Kíkì ní kẹ́ ẹ jẹ́ ká tó kíra wa kú àtìgbàdégbà. Mo kí n pẹ́ kú ojoojúmọ́, mo kí n pẹ́ kú òfẹ́, mo kí n pé àláfíà Olódùmarè kò ní fẹ́ nìkan ọ̀kan wá sílẹ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi, Àjàó ọ̀rọ̀ Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe ẹ̀kẹ́ ni mi ò máa dó fọ́tì lé òtítà lé ọmọ arẹrù mọ́sọ̀ ayéré ọmọ yẹkóyẹkó ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹdòyẹdò èyí tó fún pin bí ẹ̀gbọ́n òwúrẹ̀ ọmọ yẹnuyẹnu. Àkàndá ojú àkìríkà máa rí kú Ọlọ́run ní kó wá yọ. Kíni tí mo rí tí mo ní kí wọ́n á sọ̀rọ̀ nípa rẹ̀? Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń bẹ ń bẹ. Ìdí ni wípé àwọn tí wọ́n láwọn ń so lórí wa, tí wọ́n láwọn ń sojú wa, wọ́n jẹ́ ẹni tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́ láti ná gbòòrò. That is, wọ́n láǹfààní láti kiri ilé òkèèrè, ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ́n rí ń bẹ̀, ṣùgbọ́n láti replicate ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ní máa dogun. Wọ́n rí gbé ayé ìdẹ̀rùn ń bẹ̀. Kí ló dé tí wọn ò kọ́ báwo láti la ṣe lè implement ẹ̀ lọ́dọ̀ tiwa náà? Bí wọ́n bá lọ Amẹ́ríkà, lọ London, lọ Canada, tí wọ́n lọ Dubai, ṣé bí wọ́n rí pé náà ò kí ń lọ? Kí ló dé tí wọn ò gùn lé ọ̀nà tí náà ò fi ní lè lọ lórílẹ̀‐èdè Nàìjíríà náà? Wáyé tó jẹ́ wípé superiority làwọn ń fẹ́, kígbe ayé tí wọ́n better tọmọ ẹlòmíín. Kò sẹ́ni tí ò wà. Amẹ́ríkà ń fẹ́, European countries ń fẹ́ kígbe ayé wọn better tọmọlàkejì, but not at the expense of others. Gbogbo àwọn olórí wa tí wọ́n láwọn ń ṣèjọba, wọ́n rìnrìn àjò, wọ́n rétò ìrìnnà níbi tí wọ́n lọ. Kí ló dé tí wọ́n replicate ẹ̀ lọ́dọ̀ wa? Ṣebí wọ́n lọ sí Dubai, wọ́n lọ Amẹ́ríkà, wọ́n lọ London. Ìwó ló dàbí ọ̀nà Ilé-Ifẹ̀ síbàdàn nínú ojú ọ̀nà tí wọ́n ti ń tò láwọn ìlú òkè òkun? Ìwó ló dàbí ọ̀nà OUI títí lọ dé Àkúrẹ́ nínú ojú ọ̀nà tí wọ́n rìn gbogbo? Ìwó ló dàbí ọ̀nà Ìbàdàn títí lọ dÓgbómọ̀ṣọ́? Ọ̀nà Ìbàdàn sÓgbómọ̀ṣọ́ òun tiẹ̀ ti bàjẹ́ kọjá àfẹnusọ. Látọ̀yọ́ lọ sÓgbómọ̀ṣọ́ kò sí rìn rárá mọ́. Àwọn tírélà ti takú síbẹ̀, wọ́n ti block ọ̀nà báyìí. So gbogbo ẹni tí ń lọ sÓgbómọ̀ṣọ́ látàwọn ibìkan, wọ́n ẹ̀sẹ̀ wàá rọ́kò lọ gbọ̀nà Òṣogbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, eléyìí tí mo fẹ́ sọ yìí, òun náà ni African largest solar farm lórílẹ̀‐èdè Egypt, eléyìí tí wọ́n kọ́ sórí 14 square miles. 14 square miles, máìlì kan ó kọjá kìlómítà kan o, mọ̀ bọ́yọ̀ ọmọ bẹ́ẹ̀. Now, tá a bá wá gbé, tá a bá sọ pé 14 square mile, ó túmọ̀ sí pé 14 báyìí, 14 báyìí, square kan jura wọn lọ. Orí ẹ̀ ni wọ́n gbé solar farm yìí kà, and it cost them £4 billion. Now, èmi Àkàndá máa mú rìnrìn àjò, wọ́n mú rìnrìn àjò ojú, bákan náà ni wọ́n mú rìnrìn àjò ẹ̀mí. Ibi tí wọ́n gbé solar park yìí sí ní Egypt, wọ́n ń pè bẹ̀ ní Benban Solar Park, the largest solar farm ní Africa. Now, tó cover 14 square miles, like I said, and that resulted to like 37 kilometers. Lo and behold, tá a bá yọ 37 kilometers láàrin Ìbàdàn sẹ́kọ̀ọ́, kí ni yọ ṣẹ́kù? Yọ 37 kilometers láti Ìbàdàn sẹ́kọ̀ọ́, kí ni yọ ṣẹ́kù? Now, kọ́ wa lọ bẹ́ẹ̀ lọ́tún, kọ́ lọ bẹ́ẹ̀ níwájú, kọ́ dẹ̀ jẹ́ pé solar nìkan ló wà ń bẹ̀. Ẹ máa kúkú rí fídíò owó tí wọ́n fi ṣe, £3 billion. Wọ́n dẹ̀ ti parí ẹ̀ ní 2019. Now, solar system yìí, solar farm yìí, ó lè generate iná 1.8 gigawatt conveniently, 1.8 gigawatt. So tó jẹ́ pé ó lè power hundred of thousands houses lórílẹ̀‐èdè Egypt. Now, according to lórílẹ̀‐èdè Egypt, ìgbà tó bá fi máa di 2035, solar power yìí a lè tanná fún at least 42% àwọn ilé tó wà ní Egypt. Now, kí ni tó prompt mi? Wọ́n ní wípé African countries ńlá pé Egypt, ṣùgbọ́n ìwà àjẹbánu kò gbilẹ̀ lọ́dọ̀ tiwọn, eré láti kó ọrọ̀ ayé jọ ò gbilẹ̀ lọ́dọ̀ tiwọn, because according to Egyptian government, wọ́n dáwọ́lé 41 projects at the same time. 41 projects. Nàìjíríà ò tí ì rí project ẹyọ kan ṣe o, àti rí project ẹyọ kan ṣe láti gbà tí Bọ́lá Tinubu ti dé yìí, àárí ṣe. Ńgbà tí Buhari mẹ́mbẹ̀, àárí project ẹyọ kan ṣe. Egypt dẹ̀ dáwọ́lé 41 projects. Largest solar farm tá à ń sọ yìí in Africa yìí, ó jẹ́ ẹyọ kan péré nínú project ọ̀hún. Wọ́n dẹ̀ dáwọ́lé 41 projects at the same time, wọ́n dẹ̀ rí execute. Nàìjíríà ò dẹ̀ lè dẹ́yọ kankan ṣe ń bẹ̀. Now, lára àwọn project wọn, ó create iṣẹ́ fún 20,000, ó create 20,000 jobs lásìkò ìgbà tí wọ́n ń build àwọn nǹkan yẹn. Now, by the time tó bá bẹ̀rẹ̀ lẹ́yìn tó bá ti commission, tó bá ti bẹ̀rẹ̀ sí lò ó, according to, ó máa pèsè iṣẹ́ fún more than 2 million tons per year. Okay, ó máa reduce the carbon emissions by 2 million tons per year. Lóòótọ́, n tó fún orílẹ̀-èdè Egypt lórí ọ̀fẹ́ láti ṣe ò ní pé aṣálẹ̀ ni wọ́n ní lọ́dọ̀ wọn, ṣùgbọ́n Yorùbá máa ń sọ pé n téèyàn bá ní ń lèèyàn máa ń dámọ̀ràn lé lórí, lèèyàn máa ń ṣiṣẹ́ tọ̀. Wọn ò sọ pé àwọn ń wálé ọlọ́ràá. Àwa tá a nílé ọlọ́ràá, kí la fi ṣe? Aginjù ni fáwọn ajínigbé. Àti fi ṣe operation arena fáwọn ajínigbé. Igbó tí ń bẹ lọ́tún títì, tí ń bẹ lósì títì, tó yẹ ká clear ìsídà ká fi dáko tàbí ká fi ṣe nǹkan tó máa mówó wá, àfilẹ̀ bẹ́ẹ̀. Àwọn tí ó darán darán bẹ́ẹ̀, àwọn tí ó jiyàn gbé ń jiyàn gbé lọ síbẹ̀. So torí pé aṣálẹ̀ ńlá wọn ní, and again, òjò kìí ṣe bẹ́ẹ̀ rọ̀ ní Egypt náà ló jẹ́ kí wọ́n lásàlẹ̀. Lódìdí ọdún kan, òjò lè má rọ̀. Bójò wọn bá fẹ́ rọ̀, bí ìgbà tí ìrísẹ̀ ni, kì í ṣe òjò bí òjò tọ̀dọ̀ tiwa tójò ọmọ rọ̀ hi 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 hi, tẹ́rù ọmọ bàyàn tó bá wà nílé pé sómi ò ní gbé gbogbo ilé lọ báyìí, tẹ́rù ọmọ bàwọn tó bá wà lójú ọ̀nà pé sáwọn ráàyè délé báyìí nígbà tómi ojú ọ̀nà bá ti kún, tẹ́rù ọmọ bàwọn tí ilé wọn bá ń jò wípé àwọn sì ti sùn nínú omi lónìí, tí wọn ò rí bẹ́ẹ̀, bí ìgbà tí ìrí bá sẹ̀rin. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ní Egypt, wọn ò kí ń sábà kọ́lé kí wọ́n ó ṣe páànù sórí ẹ̀. Ìwádìí mi, mi ò sábà rí ilé tí wọ́n kọ́ ní Egypt, especially ní Cairo, tí wọ́n fi páànù sórí ẹ̀ tàbí tán lo Gerard tàbí tán lo slate. No, wọ́n máa ń deck orí gbogbo ilé wọn ni. Orí ilé pátápátá náà máa lọ gbé kínní DSTV nǹkan nǹkan sí, àwọn decoder tán ń lò, àwọn dish ẹ̀, orí ilé pátápátá náà máa lọ gbé sí. Bó ni ò ṣe wá ní clear? Àwọn ẹ̀dẹ̀ kì í kọ́ bungalow lọ́dọ̀ wọn. Ilé wọn bẹ̀rẹ̀ láti four story building, five story building, six story building, seven story building, eight story building. Bọ́n ṣe ń kọ́lé wọn nìyẹn. Ibẹ̀ yẹn kọ́ la fẹ́ lọ.
Níbi tá a fẹ́ lọ ni pé bí wọ́n ṣe utilize owó wọn, báwọn olórí wọn ò ṣe, bí wọn ò ṣe kówó wọn jẹ́. Now, £3 billion, ó túmọ̀ sí $4 billion. Pounds Egypt ni o, pound ní Egypt ń lò ó, pounds ni wọ́n ń ná lọ́dọ̀ wọn. So 3 million, £3 billion wọn, $3 billion ló equals to. Now, do you now know wípé during, oh no, mò ń bọ̀, ẹ jẹ́ kí n sáré sọ fún yín nípa Onídèmọdè game show, níbi tí a ti ń gbèdè àti àṣà Yorùbá lárugẹ. Mò ń bọ̀.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, Onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, Onídèmọdè.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkòǹkò lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá game show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkòǹkò gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkòǹkò lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.
Bínú jàre, ẹ káàbọ̀ padà. Now, like I said, mo ní káláwa náà láwọn èèyàn gidi nípò òṣèlú, I mean, tá a ní leaders tí ò kí ń ṣe dealers la ní. Gbogbo àwọn tó wà nípò ìjọba pátápátá, láti presidency dé local, dealers ni wọ́n. Wọ́n ń fi wá trade ni. Kódà wọ́n lè fowó local government ṣe crypto. Nbí tán sẹ́wọ́n dé, nbí tán ya wèrè dé, governor lè kówó báǹkì kó sí báǹkì, governor lè kówó odidi state kó sí báǹkì, kó fix ẹ̀ sí báǹkì, kó fọkàn sí pé yóò lélẹ̀ èlé tó bá ní lórí ẹ̀, kó òun kó sápò. Mentality wa ń bí, poverty mentality yẹn bad gan. Poverty mentality ni pé ká fẹ́ kí gbogbo ilé ayé ó jẹ́ tẹni, torí pé ìṣẹ́ ti ṣẹ́ ni rí. Ńgbà tí ìṣẹ́ wá ṣe orí tí ọ̀dẹ̀ ṣe ọmọ dọ́sí mi pé kọ́ ọmọ lè ṣe nǹkan tó dáa. Kí ló dé táwọn olóṣèlú ti wọ̀ ní nǹkan tó dáa lọ́kàn? Gbogbo wọn pátápátá, wọ́n fẹ́ sowó òlu báṣubàṣu. Bọ́lá Tinubu lè ya billions of naira sọ́tọ̀ kan fi renovate ilé tó ń gbé, kan fi renovate ilé ìyàwó ẹ̀, kan fi renovate ilé vice president. Àwọn aṣòfin tí wàá lè ní gut láti ra mọ́tò ₦160 million fẹ́nì kọ̀ọ̀kan. Irú ìgbé ayé táwa ń gbé ní Nàìjíríà nìyẹn ló jẹ́ kí gbogbo orílẹ̀-èdè yìí ó rotten bí ẹyin tó ti dòbu. Kò sí nǹkan tó work ní Nàìjíríà, nothing. Kò sí nǹkan tó work. So $4 billion ni wọ́n fi achieve 37 kilometre on solar farm tó jẹ́ wípé ó ní like 6 million panels nínú. Máa fi fídíò ẹ̀ hàn yín, máa fi fídíò ẹ̀ hàn yín tán, kí n ṣẹ̀ṣẹ̀ wá parí ọ̀rọ̀ mi lórí àwọn leaders wa. Ẹ já wo fídíò yẹn. God bless you. Ẹ̀yin náà wo inú ẹ̀ lọ, ẹ wo nǹkan. This park is the largest solar park in Africa, Benban, Egypt. Ẹ Ẹ wo panel, ẹ wo nǹkan, ẹ wo panel lọ, ẹ wo bọ́n ṣe ṣe nǹkan. Ìlú tó létò lélẹ́yìí, ìlú tó létò lélẹ́yìí, ìlú tí wọ́n mọ nǹkan tó ń ṣe lélẹ́yìí. 41 solar power plants. Kai, desert ni, yes, desert náà ní. Ìlú tán láwọn olórí gidi lélẹ́yìí, ìlú tó wà coordinated ńlẹ́lẹ́yìí, ìlú tí wọ́n ti nífẹ̀ẹ́ aráàlú lélẹ́yìí. Kì í ṣe ìlú tó jẹ́ wípé àwọn olè ló wà nípò ìjọba. Olè original olè ní gbogbo àwọn tó wà nípò ìjọba Nàìjíríà. That is the largest solar farm in Africa. Wọ́n ló create 2,400 jobs lára àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ lélẹ̀ o. Can you imagine? Mustapha Abdullahi, site manager, every day ó ní, "I have a new challenge with Bemba and generally." Can you imagine? Lórí ṣebí country kan náà lélẹ́yìí, ṣebí African country náà la pè é, Ṣebí African country la pè é? Wow. Ńjọ́ wo lórílẹ̀‐èdè Nàìjíríà tó máa ṣerú eléyìí? Àfẹlẹ́ tí yóò gbé bọ́ọ̀bù méjì tá à ń ṣe sínú ilé tínú wa ń dùn.
Ọ̀gbìngbìn kan, ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní December ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yìí jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní appscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show onígbèmọdé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọdé.
Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.
Ẹ jájọ mọ fojú ló ń jẹ ayọ̀ jẹ, kájọ mọ mọ̀ síwájú àti síwájú nípa èdè àti àṣà Yorùbá, kásìjọ mọ gbédè àtàṣà Yorùbá lárugẹ, torí òní kan, torí ẹ̀yìn ọ̀la àwọn ọmọ wa ni. Kò ní bàjẹ́, yóò máa dùn ni, kò ní kan láṣẹ Èdùmàrè.
Ilẹ̀ Yorùbá òkúkú ní dàrú, èdè wa ò sì ní di àtẹ̀mẹ́rẹ̀ lágbára Ọlọ́run. Ẹ jájọ́ mọ́ pàdé lórí ìkànnì Authentic Yorùbá TV ńbẹ̀ ń lẹ́tì mọ́ gbádùn onídèmọdè para onídèmọdè ojúdá pèrà pèrà pì pì pì. Well, eléyìí tá à ń sọ̀bọ̀ lórí ọ̀rọ̀ njó lórílẹ̀‐èdè Nàìjíríà yóò létò, njọ́ wo lórílẹ̀‐èdè Nàìjíríà yóò ní direction, njọ́ wo làwọn tí wọ́n lead wa máa lead wa right, njọ́ wo làwọn gan mọ̀nà, because àwọn tí wọ́n lead wa wọn ò mọ̀nà, inú igbó ni wọ́n dorí kọ. Àwa tí wọ́n lead náà, à ń gbìyànjú àti pè wọ́n padà, wọn ò gbọ́, àwa náà dẹ̀ ń tẹ̀lé wọn lọ síbẹ̀. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, ìwọ ò ní corrupt, èmi ò ní corrupt, àwọn ò ní corrupt, àwa ò ní corrupt, ẹ̀yin ò ní corrupt, because a nígbàgbọ́ pé bí wà jẹ́bánu bá ń bẹ ń bí, dandan ni káwa náà wà jẹ́bánu. Àti wá sọ di ṣé tiẹ̀ kémi náà ṣe tèmi, bàjẹ́ débi tó bá wù ọ́ kémi náà gbé ń bẹ̀, kémi náà bàjẹ́ débi tó bá wù mí. When you are doing the same thing over and over again, be expecting the same result. No magic. Ta ló máa wá mórílẹ̀-èdè yìí wà turn around? Kò tí ì sí. Bọ́lá Tinubu is not that person. I don't see it in him. Ẹ má gbàgbé o, nǹkan kan ní mọ́ mẹ́ta wà disappointed nínú àwọn èèyàn kan pọ́ aláwò káwọn lè gbìmọ̀ aṣòfin ọ̀nà ₦160 million lórí mọ́tò tí ọ̀dẹ̀ sí tálíkà láàrin wọn tẹ́lẹ̀. Ó wà insulting. Gbogbo àwọn owó tán yà sọ́tọ̀ kan fi renovate building lásán, millions of naira, billions of naira. It doesn't make any sense. Fleet of cars sọ́fíìsì first lady. Iṣẹ́ wo ni first lady ń ṣe fún wa jùpọ̀ jẹ́ ìyàwó president lọ? Kò síṣẹ́ kankan tó ń ṣe fún wa, kò sáǹfààní kankan tá a rí jẹ lọ́dọ̀ first lady jùpọ̀ jẹ́ ìyàwó Bọ́lá Ahmed Tinubu lọ. Agbájé lówó bàbá ẹ̀ lóògùn, àǹfààní mọ̀lẹ́bí wọn nìkan nìyà o. So like I said, $4 billion lówó tí wọ́n fi execute project yẹn, ìyẹn largest Africa solar farm, níbi tí wọ́n ti ní more than 6 million big panels. We can equally achieve that in this country. A lè gbé lọ sí north níbi tí wọ́n ti ní aṣálẹ̀, and we don't even need to take it to the north. A lè gbé sí geopolitical zone kọ̀ọ̀kan. That means during the Obasanjo era, wọ́n squander $16 billion. That $16 billion, $4 billion mélòó la máa yọ jáde ńbẹ̀? Á yọ mẹ́rin. So káwá sọ pé àwọn ò lè ṣe 38 kilometre long kó lè bá a kárí, káwá sí ti a ní 25 kilometre, 25 kilometre square ní geopolitical zone kọ̀ọ̀kan. Ẹ wá wo bí náà wá ó ṣe dẹ̀rọ̀ sí. But lo and behold, it can never be and will never be. How? Kí ni ìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Ò ní pé corruption will never allow us to do that, even if we have the money. Though $16 billion yẹn ò yọjú mọ́ o, kò wá feasible mọ́ o, kò síbi tó ti fẹ́ jáde mọ́ o, but kálá lè sacrifice ẹ̀ kó jáde. It can never be and will never be. Why? N bá àwọn kan náà import generator wọlé and they are making huge money about it. Tí náà wá bá dáa, tíjọba circulate solar sí gbogbo ilé, bó o láṣẹ repo petrol, bó o ní petrol ṣe tà, bó o ní gọ́ọ̀mẹ̀ntì ó ṣe rówó ná mọ́. Do you now see our problem? Ìṣòro wa pọ̀ gan-an ju nǹkan tá majority ronú tán ronú ẹ̀ lọ. Ìṣòro wa tóbi ju tí majority think of.
Bí àwọn tí ń bẹ níjọba, tí ń ṣàkóso ìjọba gangan tán làwọn fẹ́ tó ṣe yẹn gangan náà ní problem, because àwọn ló ní owó, ló ní investment, àwọn ló import wọlé tí wọ́n export jáde, àwọn ló ń fi wá ṣe business. Àdẹ̀ alternative gọ́ọ̀mẹ̀ntì tí yóò ṣe ná tí náà fi dáa yóò sọ pé kán stop importation of generator. Lọ jákèjádò Nàìjíríà lónìí, kó lọ wórí gbá gbogbo ẹni tó ní generator lórí igbá tí wọ́n ń tà. So my lovely brothers and sisters, tí iná bá stable, generator ò ní tà mọ́, àwọn yẹn ò ní rí tẹ generator wọn tà mọ́. Ǹjọ́ ọmọ iye epo tá a fi ń lo generator lójúmọ́ throughout the federation, throughout this country? Several millions of litres ní petrol tá à ń lò per day fún generator, ká tó ká yọ ti mọ́tò kúrò, because àwọn company kan wà tó yẹ pé orí petrol ni wọ́n rọ̀ látàárọ̀ dálẹ́, àwọn kan wà orí diesel náà rọ̀, kò síná lọ́dọ̀ wọn rárá. Àwa náà, orí ọ̀fẹ́ kọ̀ọ̀kan la fi ń rí náà lò. Láàrin ọjọ́ 4 péré ara petrol no, ṣé láàrin ọjọ́ 5 lára petrol 40,000, àbí láàrin ọjọ́ 4 lára petrol 50,000? Either of the two. Láàrin ọjọ́ 4 ara petrol 50,000, ₦50,000. So báwo ni iná ṣe wá fẹ́ dáa? Báwo lẹnìkan ṣe wá fẹ́ rántí solar nu gbogbo wọn? Because àwọn gangan rówó ṣe solar sílé tó máa power lé wọn, tí wọ́n fi lè má lo generator tán, dẹ̀ lè má lo ná. Iná ò kì í tán lé senator, kì í tán lé governor. Bí gbogbo náà bá lọ, solar tó máa power gbogbo inú ilé wọn wà nílẹ̀ standby, generator wà nílẹ̀ standby. Wọ́n lè wá pa àwọn ọ̀fáriwo solar ní káwọn ó lò, wọ́n lè lo solar àwọn tán tí lè fi mọ́. So owó tí wọ́n ṣe mọ̀kùmọ̀kù láyé ìjọba Ọbásanjọ́, ó lè fún wa ní at least, tí n bá ní parọ́, 30 30 kilometre of solar farm ní gbogbo six geopolitical zones. Bí ó bá wá jẹ́ bẹ́ẹ̀, bó bá jórí education ni wọ́n ń ná sí, education wa ti rúgbọ́, yóò ti dáa gan. Bí ó bá wá rí bẹ́ẹ̀, tó bá jẹ́ orí health care ni wọ́n ń ná sí, health care wa ó ti gbèrú sí dáadáa o. Tó bá jẹ́ ojú ọ̀nà ni wọ́n fẹ́ fi tún ṣe, gbogbo ojú ọ̀nà tó lead sí gbogbo Nàìjíríà ni ó ti dáa, because that is a lot of money, 16 billion dollars. 16 billion, kò ń ṣe mílíọ̀nù. $16 billion is a lot of money, a huge sum of money. Táwa ló máa tó orílẹ̀-èdè yìí ṣe? Ìjọba kọ́ o, èmi àti wọ́n la máa tún ṣe. That is, tá a bá fẹ́ kó dáa o. Firstly, erase your mind of trade and barter politics. Wà olóṣèlú ìdè ó fẹ́ ṣòṣèlú, à èèlò ló kó wá ní o, ìjágba tí a lọ́wọ́ ẹ̀kú tó lọ, wọn kú ní ṣe nǹkan kan náà ní tí ọ̀jẹ̀ kan ṣe nǹkan kan náà nìyẹn. Bọ̀ tó dé, ẹjá béèrè lọ́wọ́ ẹ̀, kí láǹfààní tó, kí ni tó fẹ́ ṣe fún ìlú? Not me personally. Tó bá jálága ìjọba àbílẹ̀, kí ló fẹ́ ṣe fún local government wa? Tó bá lóun fẹ́ sọ lọ House of Rep, kí ló fẹ́ ṣe fún constituency wa? Kí ló ti ṣe fún constituency wa tẹ́lẹ̀? Tó bá lóun fẹ́ lọ sí Senate, kí ló ṣe sí senatorial district yìí rí? Kí láǹfààní tó mọ senatorial district yìí kan jẹ lára ẹ rí? Tó bá lóun fẹ́ ṣe governor, kí ni investment ẹ ní jurisdiction ẹ, ní state ẹ? Investment wo ló níbẹ̀? Èèyàn mélòó ní jẹun lábẹ́? Èèyàn mélòó ní ṣiṣẹ́ lábẹ́? Èèyàn mélòó ló ń gbọ́ bùkátà lórí wọn per day, per month, per year, tó fi wá lérò pé o lè manage odidi state? Èèyàn mélòó ló ń manage? So orílẹ̀-èdè yìí ń láti jókòó rò dáadáa ìgbé ayé tá à ń gbé àtẹlẹ́ tá a fẹ́ gbé.
Kọ́lọ́hun bá dá wa sáyé tiẹ̀, bí kálukú wa ó ṣe fẹ́ gbáyé wa ń rọrùn ń bẹ lọ́wọ́ kálukú wa o. Egypt ń sọ láwọn lọ. Plane wọn ni wọ́n fi ó wà nínú tán fi ń generate revenue wọn. Nàìjíríà ò dá plane márùn-ún rí o ní o. Egypt Air ó pọ̀ káàkiri, ó níye tí wọ́n rí ń bẹ̀ pàdé. So Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Ẹni tí yóò torílẹ̀-èdè yìí ṣe, mi ò tí ì mọ ibi tí yóò ti wá o. So now, $16 billion, tó bá jẹ́ pé a fẹ́ fún local government kọ̀ọ̀kan tó ń bẹ ní Nàìjíríà, we have 771 local government throughout the federation, 771, 774, 774 local government in Nigeria. Tá bá wá ní ká pín $16 billion, do you know almost $20 million ní yóò kan local government kọ̀ọ̀kan? $20 million tó bá dé local government kan, ó máa change life wọn. Tí wọ́n bá ná bó ṣe kán ná o, ìgbésí ayé local government yẹn máa yí padà entirely. Kán máa ná lórí infrastructure, kí wọ́n fi gbogbo ẹ̀ dáko tó ń jẹ ọ̀bá ní sùn wọ́n bọ̀. This is the high time ká tó ràn yàn lọ ilé ìjọba, kéèyàn ó tó lọ sójú wa, bóyá chairman local government, bóyá councillor gan, títí dórí State House of Assembly, títí dórí House of Rep members, títí dórí Senate, dórí gómìnà, dórí minister, dórí commissioner. Ká tó yàn yàn, ká tó support èèyàn, ẹ̀já kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ kí ló fẹ́ wá ṣe. And lo and behold, ká mọ̀ tẹ̀wọ́ gbọ́wọ́ lọ́wọ́ wọn, ká lè bá a lẹ́nu ọ̀rọ̀ ńgbà tán bá ṣe, ká lè lé wọn jáde kó ń bẹ padà. Àná Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀ mọ́. Àkàndá bá a wí tòní tọ̀la kẹ́ni má ní òní torí ẹ̀kọ́ jáwọ́ o. Ẹ like, ẹ follow page mi lórí Facebook. Ẹ̀yin tẹ́ bá ti gbọ́ nípa FM radio project mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó dẹ̀ wà lọ́kàn yín láti support mi, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp kí n fi láka nọ́mbà tẹ́ máa bá mi fi tẹ́ bá fẹ́ fi ràn mí lọ́wọ́ sí: +2349048519362, +2349048519362. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live. Ẹ má gbàgbé láti lọ sí Authentic Yorùbá TV, Authentic Yorùbá TV, kẹ́ẹ̀dẹ̀ subscribe sí láti máa bá mi pàdé lórí Onídèmọdè. Já wo Onídèmọdè yẹn padà, já lọ sí Onídèmọdè padà.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, Onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, Onídèmọdè.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́, ta ni ó dáhùn ìbéèrè Awíkòǹkò lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkòǹkò gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkòǹkò lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa.
Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.